Àwọn èèyàn wọn à lè ṣí i nítorí pé ohun tó ń pè ní ẹ̀rí, àṣírí Ọlọ́run ni. Tó àṣírí Ọlọ́run ni, a lè ṣí i pé ẹ wá wò ó níbi tó wà òun náà ní ìgbàgbọ́ rẹ pé báyìí ni mo fẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Ṣakí Lọmọwá Rescue Mission, àwa wà gẹ́gẹ́ bí iṣẹ́ tí a lọ kọ́ nípa pé tí a bá rí ọ̀rọ̀ kan tó bá ń jà rìnrìn, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣèwádìí ni. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nínú wa tí wọ́n ń ṣe ẹ̀rí, wọ́n máa ń ṣe é lóòótọ́. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí, kò ní jẹ́ news fáwa journalist pé Mùsùlùmí lọ jímọ̀, kò ní jẹ́ bẹ́ẹ̀. Kò sì ní jẹ́ news, new news fún wa wípé Kírísítẹ́nì lọ sí church. Ṣùgbọ́n ohun tí ó mọ̀ jẹ́ controversy, tí ó mọ̀ dá wàhálà àbí rògbòdìyàn sílẹ̀ ni aláǹfààní láti pé kí àwọn bàbá kan bá wa tẹ̀ mọ́lẹ̀ sí gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́ wa ní àtàárọ̀. Ẹ bá mi dárúkọ yín àti orúkọ ìjọ yín sà.
Orúkọ mi ni Sheikh Waliyilai Muhammadu Yusuf Ajagunbalẹ̀ Bàbá Ìmọ́lẹ̀. Orúkọ ìjọ wa ni Allahu Nur Kuwatullah Nẹjà tá a wà ní Báràkì Òkè Odò ní ìlú Ṣakí.
Bóyá ètò kan ni ẹ ṣe ní àìpẹ́ yìí, ó bọ́ sí orí ayélujára, àwọn èèyàn wò káàkiri, wọ́n wá ń béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Èyí ló fà á tí àwa fi wá sí ọ̀dọ̀ yín níbí. Nínú àwọn ìbéèrè tí wọ́n ń bi wá, tí wọ́n sì ń béèrè tí ò yé àwọn èèyàn, so tí àwa wò pé tá a bá dọ́dọ̀ yín, ó ṣeé ṣe kí ó clear sí gbogbo ayé. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n ń bi àwọn èèyàn léèrè ni wípé nílùú wo ni àáfàá yìí wà? Èní nìyẹn. Èyí ló fà á tá a fi ní kẹ́ ẹ kọ́kọ́ dárúkọ yín àti ìlú tí ẹ wà. So ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè tí wọ́n ń béèrè ni wípé ní ààyè ibi tí wọ́n ti ń ṣe ètò yìí, ṣé Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni wọ́n jọ ń ṣe ètò papọ̀ ni, tí wọ́n jọ ń ṣe ìjọsìn ni wọ́n ń ṣe ni, àbí ìjọ kan ni wọ́n jẹ́? Èyí ni pé ṣé ẹ̀sìn ni wọ́n lọ́tọ̀ ni àbí ìjọ ni wọ́n jẹ́ sà? Ẹ ṣeun.
Alhamdulillah. So ní ààyè tá a wà ń bí, Kìrìsìtẹ́nì ò sí pẹ̀lú wa, Mùsùlùmí ni wá. Mùsùlùmí sì ni bàbá mi, Mùsùlùmí ni ìyá mi. Gbogbo àwa tí a jọ wà nínú ààyè yìí tá à ń gbàdúà, so Mùsùlùmí ni wá, kò sí Kìrìsìtẹ́nì láàrin wa. Ní òtítọ́, àwọn Kìrìsìtẹ́nì máa ń wá tí a bá ń ṣe péyà. Ọ́ láwọn dé kan tá a máa ń ṣe péyà. Tá a bá ń ṣe péyà yẹn, alẹ́ mọ́jú ni. Ó lè wá ń gbà míì ọjọ́ 7, ó lè wá ń gbà míì ọjọ́ 5, ó lè wá ń gbà míì ọjọ́ 3. Òǹkà yòówù tó bá jẹ́ nínú àdúrà, Kìrìsìtẹ́nì lè wá, nítorí wípé àwa ò lọ ọ̀dọ̀ wọn, òun ló ń wá sọ́dọ̀ wa. Ní tí wọ́n sì ń wá sọ́dọ̀ wa ni pé àmì àdúrà wa ni wọ́n ń wá wá, wípé sírù yìí náà tún lè wà lọ́dọ̀ Mùsùlùmí, nítorí wípé ìyàlẹ́nu ní já sí fún wọn wípé a ṣe ayẹyẹ ọdún ẹ̀rí, controversy wa pọ̀ láàrin ìlú. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Nídìí tó fi yẹ kó rí bẹ́ẹ̀ ni pé èyí tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí. Mùsùlùmí ke ò ní ẹ̀rí rí. Èmi tí mo jòkó yìí, mi ò lọ ṣọ́ọ̀ṣì rí, mi sì lọ wájú wòlíì kan lọ sí nǹkan kan. Mo wà pẹ̀lú Ọlọ́run mi ni. À ń ṣàdúà pẹ̀lú àwọn ọmọ ìyàwó mi, àwọn ọmọ kéwù mi àtàwọn mọ̀lẹ́bí tí ń gbé pẹ̀lú mi là ń ṣàdúà. A níran kan lọ sírú yìí, àwa ń gbàdúà. Nígbà tó di aago 3 ọ̀sán ní on the 14, on the 15 August 2022, níjọ́ náà lọ́hùn, ní aago 3 ọ̀sán, agbègbè tá a wà yìí, ojú ọjọ́ yí padà, ó yọ colour yellow, ó tún ṣe díẹ̀, ó tún yí sí colour míì. Àwọn òpin Ọlọ́run, kí ní ń ṣẹlẹ̀? Àwọn iwájú lọ́hùn, a rí pé bí agbègbè ọjọ́ ṣe rí náà lórí, àmọ́ àárín tá a wà yìí, ó yípo sí colour míì, tó já sí pé agbègbè tá a wà yìí, rainbow colour ló ń change sí. A wà lórí àdúrà náà, àkí mọ́gárì tán, a sọ̀kalẹ̀ mọ́gárì, a ṣe wàsífà, a sọ̀kalẹ̀, a lọ jẹun, a padà sórí àyè ibi tá a máa ń ṣe péyà. A tún bẹ̀rẹ̀ àdúrà padà ní aago 12 alẹ́. Nígbà tó di 12:45, a wà lórí àdúrà, atẹ́gùn yìí dé tó pọ̀ gan, tó milẹ̀, tí gbogbo àwọn igi yìí tí wọ́n mì gidigidi lórí àpáta tá a wà náà nìyí, tá à ń gbàdúrà pẹ̀lú àwọn tí mo wíhùn, àwọn ọmọ mi, àwọn ìyàwó mi àtàwọn mọ̀lẹ́bí mi tí ń bẹ pẹ̀lú mi, láwọn àbúrò àbí àwọn tó ń kọ́ṣẹ́ tó ń gbé lọ́dọ̀ mi, tó bá ti lọ tó máa ń dé. Tó Là ń ṣe prayer wa lọ jẹ́jẹ́. Nígbà tí ó tó bí 12:45 ní dèdè ibi tá a kọ́lé sí lẹ́yìn mi yìí, a rí ẹ̀dá kan bẹ̀, ó dúró pẹ̀lú ìmọ́lẹ̀. Aṣọ tó wọ̀ white, tí gbogbo aṣọ òun kọ fún mẹ́nẹ̀mẹ́nẹ́ bíi glass. Nígbà tí aláǹfààní pé ta ló wà ń bẹ̀, lágbájá tá a jọ dúró bí, ta ni ò sí ń bí? Wọn lágbájá wà, tàmẹ̀dù ta ni ò sí ń bí, ta wá lẹni tó dúró ń bẹ̀ ń ẹ̀yà ìjà láǹfààní àti lọ wò ó. Mo mú tọ́ọ̀chì lọ́wọ́ ńjọ́ náà, mo taná sí kinní òun, tọ́ọ̀chì yẹn jó ní tilẹ̀ tọ́lọ́hún. Àwa sọ̀kalẹ̀ ní alẹ́ 12:45 òru. Àwa sọ̀kalẹ̀ látòrí òkè yìí, a sọ̀kalẹ̀. Igbó díẹ̀ sí níbí, igbó díẹ̀ ní gbogbo bíi tá à ń lò yìí nìkan ló mọ́ níbi tá a kọ́lé sí yìí, igbó ni, igbó ni. So àwa sọ̀kalẹ̀. Gbàtà dédé dé ibi òkúta tó wà níwájú yìí, so a rí pé nǹkan yìí kọjá bí a ṣe rò. Ìbẹ̀rù bójó mú kálukú, àmọ́ a ní ìfi ọkàn pé tó Ọlọ́run ó kúkú yí ọ tó, a gbọ́dọ̀ mọ ẹni tó wá dúró yìí. Àti ń ṣe pé à ń bí ọjọ́ ti pẹ́, ó ṣe wá jẹ́ pé lónìí lẹ́nìkan wá dúró, ó wá ṣe nǹkan kan ní àbíbọ̀ o. Nígbà tá a súnmọ́ débi òkúta, a rí pé ẹnì yẹn tú ìbòrí tó fi borí, ó tú lẹ̀ báyìí, ó ṣe náfìlà méjì. Níbi tó ti ń ṣe náfìlà yẹn, àkọ́kọ́ àdúrà ń wò, ó tún ṣe náfìlà ẹlẹ́ẹ̀kejì, ó jókòó àtáyá ni a wá súnmọ́ bẹ̀ tán, àwa náà wá jókòó àtáyá òun. Ẹja máa pe Allah tá à ń pè lọ, àwa ń pe Allah, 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 Allah tá à ń pè yẹn lòun náà ń bá wa wí. Kódà ó tún ká alájú tiwa lọ. Allah títí ẹni yẹn ó ká alára ju tiwa lọ. Nígbà tá a wá kúnlẹ̀ níwájú ẹ̀, tóun náà ṣe tí ń pe Allah yẹn, akẹ̀rí tó tọwọ́ bọ abẹ́yà òsì àwọ̀ ọ̀tún rẹ̀, ó sì yọ Kùránì jáde, ó sì gbé Kùránì náà lé mi lọ́wọ́. Láàrin ìṣẹ́jú péréte, àrí ẹ̀dá náà mọ́. Ohun tó fa ohun tí wọ́n ń pè ní ẹ̀rí tí gbogbo ìlú ń pariwo lé lórí nù. So wọ́n gbọ́dọ̀ pariwo, kò sírú ẹ̀ láàrin mùsùlùmí. Lẹ́yìn kò sírú ẹ̀ láàrin mùsùlùmí wa. Ara yìí, mi ò lọ chọ́ọ̀chì, mo ti sọ ṣáájú, mi ò sì tójú bọ̀bọ̀ kú bọ̀, mi ò sì wáwàkúwa kan lẹ́yìn pé èmi ṣáà ń gbàdúrà pé Ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n ń bá mi gbàdúrà wọn, ṣàánú wọn, torí pé àwa yìí fòru sùn.
Ẹ ṣeun. Ẹ sà, ṣé Kùránì tí ẹnìyẹn mú wá yẹn sà, ṣé iná ni ẹ kọ́ ilé fún ni, àbí ẹ wò wípé ààyè ibi tẹ́nìyẹn wà lẹ́torí rẹ̀ kọ́ ààyè yẹn sà, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ?
Ààyè tí ẹni yẹn dé sí, òun la kọ́ ilé lé lórí. Nínú ilé yẹn la wá gbé Kùránì yẹn sí tó wà tí ń bẹ́ńbẹ́.
So ok, Kùránì yẹn ni ó dà gẹ́gẹ́ bí ẹ̀rí táwọn èèyàn mọ̀, òun ló wà nínú pátákó kan báyìí tí wọ́n gbé jáde níjọ́sí.
Ẹ ṣeun. Kùránì yẹn la gbé sínú pátákó yẹn, so as a proof, sáka wa mú dání báyìí, àkàrà mú báyìí pé tó òun ní o, gẹ́gẹ́ bí ẹni tó lóye tó rí oore gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ní ẹni tí ó bá ti dúpẹ́ àná ẹ kò lè gbà míì. So àwa dúpẹ́ pé ó ṣe wá lóore, a sì mọ̀ túmọ̀ oore tó ṣe wá, àwa ṣe lé yẹn lọ́jọ́, àwa gbé síbẹ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ ọ̀rọ̀ rẹ ni, kò sì lè parẹ́ títí ayé. Gbogbo ohun tá a bá tún béèrè lọ́dún yìí, ṣe fún wa o. So ìdí ọjọ́ ẹyọ kan òní 16 tí a mú jáde tó dá ariwo lẹ̀ láàrin ìlú nù. Èyí tá a sì ṣe yìí ní jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Àkọ́kọ́ tá a ṣe 2022, a ṣe ní 2023, ariwo yẹn ò pọ̀. Àmọ́ eléyìí tá a ṣe yìí, ariwo òun pọ̀.
Ẹ ṣeun sà. Ṣé déédéé ọjọ́ tí ẹ rí ẹnìyẹn lẹ fi sọrí pé mọ̀ gbé jáde ni?
Ẹ ṣeun.
Àbẹ́yìn lẹ kàn wó pé tó bá di ọjọ́ báyìí ká mọ̀ gbé jáde sà?
Déédéé ọjọ́ tí a gba àlejò yẹn tó sì fi ẹ̀tọ́ yẹn lé wa lọ́wọ́ ní déédéé ọjọ́ tí a kó jáde hùn.
Ẹ sà, ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tí èmi tún wò pé ó ṣeé ṣe káwọn èèyàn padà mọ béèrè létà ni pé ṣé ẹ gẹ́gẹ́ bí Kùránì tí ẹ wí yẹn, ṣé titi ayé òde òní ni àbí titi ayé àtijọ́? Wípé ti irú Kùránì yẹn tó yẹ pé bóyá ẹ mọ̀, ó lè jẹ́ bí èyí tí wọ́n fọwọ́ kọ àbí èyí tí wọ́n ń fi pépà kọ lásìkò yìí sà.
Ẹ ṣeun. Làákàyè yín ò ní bàjẹ́. Kùránì yìí, Kùránì àtijọ́ ni, Kùránì àtijọ́ ni.
Tó ń jẹ́ titi àtijọ́.
Ẹ àtijọ́ ni.
Tí ń túmọ̀ sí wípé tí ò bá tí ì di ọjọ́ yẹn, Kùránì ò lè jáde padà mọ́.
Náà Kùránì wà pẹ̀lú wa, kò lọ́bì kankan, ṣùgbọ́n pé a fẹ́ kó o jáde, ẹ̀ẹ̀kan lọ́dún náà ni.
So Ọdún yẹn iná ilé èyí tí ó gba eré alẹ́.
Ẹ òun ló gba orí yìí o.
Ṣé tó bá ti jẹ́ pé bóyá tí ó bá ti ń di ọdọọdún yẹn sà, sí àwọn èèyàn lè láǹfààní láti pé bóyá kí wọ́n wá bí tí Kùránì yẹn wà, bóyá tí ṣé sísín ni ó jẹ́ sísín ni, àbí wọn ó kàn rí demarcation kìíní yẹn sà?
Ẹ ṣeun. Tó bá ti tó àkókò tí a gbé jáde, àwọn èèyàn wọn à lè ṣí, nítorí pé ohun tó ń pè ní ẹ̀rí, àṣírí Ọlọ́run ni. Tó àṣírí Ọlọ́run ni, a lè ṣí pé ẹ wá wò níbi tó wà òun náà ní ìgbàgbọ́ rẹ pé báyìí ni mo fẹ́.
Ẹ ṣeun sà. Nínú àwọn comment tí ẹni tí ó send kìíní yẹn táwọn èèyàn ń comment sábẹ́ rẹ̀, ẹnìkan kọ ọ́ síbẹ̀, mo rò pé bóyá òun láǹfààní láti mọ wá bí ẹnìkan wá kọ wípé ó ṣàlàyé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ẹnìkan wá comment padà síbẹ̀ wípé mẹbí wọ́n ní lẹ́yìn títí ànábì pé kò ní sí pé bóyá ẹnìkan ó dé tí ó tún sọ wípé Ọlọ́run mú nǹkan kan wá fún òun. Mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé lórí ẹ̀ sà.
Ẹ ṣeun. Gbogbo ẹni tó bá ní kò tún sí àrà míì tọ́lọ́run lè dá, pé ọba alára ni, àrà pọ̀ lọ́dọ̀ rẹ̀. Pé ẹnìkan bá ní Ọlọ́run wọn tún lè dára míì, ó ń tọ̀ ń gọ̀ sí rẹ̀ ni o. Àrà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó lè dá, àrà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó lè dá, tó sì jẹ́ pé ohun tí ọba mi bá ṣe kò ṣe mistake ṣe. Pé nígbà tánẹ́bí ti lọ kò tún lè mú nǹkan míì wá, èyí yẹ wá náà lójú ọ̀dá controversy lẹ̀. Bá a ṣe ń wí yìí, ọ̀pọ̀ èèyàn ní pé irọ́ ni o, ọ̀pọ̀ èèyàn ní pé ẹ̀ kí ni wọ́n kẹ́ ń tàn wọ́n ni o, ọ̀pọ̀ èèyàn ní pé ẹ̀ Yorùbá level ni o. So Ọlọ́run èèyàn ò lè fẹ̀tàn sí. Ok, ọwọ́ arọrùn nísì kí gbogbo Nàìjíríà tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ nísì kí wá pé oògùn náà mo ní débi yìí o, pé àmọ́ lè fi orí gbè pé gbogbo àgbáyé, kí wá parọ́ pé nǹkan tí ò sí ọ wà, kí parọ́ pé ohun tí ò sí ọ wà, nítorí kí wọ́n lè bá wà pé òun ló ti di ṣéwù, òun ló ti di ìyún ni. Rárá o, bó ṣe rí ni mo wí yẹn.
Ẹ ní ìbéèrè ìparí ni wípé gẹ́gẹ́ bí ẹ ṣe ní pé Kùránì tẹ́ ẹ sọ pé ẹ wọ Kìrìsìtẹ́nì rí débi pé ẹ ti ẹ ṣe Kìrìsìtẹ́nì àbí nǹkan kan, ṣé ìmísí kan ló mí sí yín lẹ́mìí wípé tí ẹ bá ti fẹ́ ṣe ètò yẹn bẹ́ẹ̀ pé kẹ́ ẹ mọ ṣe gẹ́gẹ́ bí àwọn kérúbù ṣe máa ṣe é ni, àbí ẹ̀yin lẹ kàn rò bẹ́ẹ̀, àbáwọn èèyàn kan lẹ fi fẹ́ fi jọ sà?
A ní àfijọ kankan, a ní àfisùn wípé nígbà táwọn lágbájá ń ṣe báyìí káwa náà máa ṣe báyìí. Àwa ní a wò wípé tó bá ti tó déètì tí kinní yẹn wá, ká máa fi àmì yẹn ká máa fi ṣe ìdúpẹ́. Irú nísìnyí láti on the 15, láti on the 14 nínú ìlú yìí, ládùúgbò táwa wà yìí, òjò ń rọ̀ ń bí, kò dẹ̀ dáàrin ìlú. Ọ̀rọ̀ ní 15 kò dáàrin ìlú, ọ̀rọ̀ ní 16 yẹn kò tún dáàrin ìlú. Láti on the 16 yẹn kò wá dúró títí dòní tójò yẹn ń rọ̀, tó jẹ́ pójò ti rọ̀ tipẹ́. Gbogbo àti wọ́n sì ń pariwo láàrin ìlú pójò ọ̀rọ̀, òjò rọ̀ ń bí. So irú àyájọ́ ìgbà tí nǹkan yẹn ti ń súnmọ́, à ń rí àmì. Ẹ tó bá wà ń bí níjọ́ ọdún yìí gangan, tó bá fẹ́ boní Ọlọ́run mọ́ra lókù, ó yẹ kó rí i pé àmì hàn lótìtọ́. Àmì Ọlọ́run sì ni, kì í sàmì ògùn, kì í sì ṣe tèṣù. Ní àpẹẹrẹ ìmọ́lẹ̀ Ọlọ́run òtítọ́ hàn, ó wá rọrùn wọ́n pé ẹ mo rí lóòótọ́, ṣùgbọ́n gbà kì í ṣe dandan. Tọ́lá nàbì ní òpé ká fi ilé kókó pé ọmọ èèyàn kan láti wá gbà pé ẹni tí mo mú dání yìí ọ̀rọ̀rùn. Ẹni tó bá ní kò sí àrà àrà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí máa dá, nítorí pé dídá tí Ọlọ́run dá wa ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ìhà tọ́lọ́run kọ́ dá èmi ó yàtọ̀ sí tẹlòmíì, ìhà tó tún kọ́ dá ẹlòmíì ó yàtọ̀ sí tẹlòmíì náà. So ìhà tọ́lọ́run kọ sí òǹkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Gbogbo etí ń wí yìí nísìn, ọ̀rọ̀ ọ̀rùn fẹ́lòmíì tí ó gbọ́ yóò pé bẹ́ẹ̀ ni, ó sì rẹ lòmíì yóò pé kò nítumọ̀ kinní kan ni. So ká sá fi gbogbo ìdájọ́ òǹkálùkù síwájú Ọlọ́run. Ẹ̀kọ́ Ọlọ́run lọ́mọ òtítọ́ àti òtítọ́ àtòdodo, ọba tí ò ní fi gbákan bọ̀ kan nú, ó ti mọ déédéé ó ń rọ́nú wa, ó sì mọ alábòsí nínú wa, ó sì mẹni tó mọ̀ òdodo títún ṣe jàǹbá ń bẹ̀.